Ẹ jẹ́ á máa kíra wa kú dédé àkókò yìí níbikíbi tí a bá ti láǹfààní láti máa gbọ́ra wa. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Ó jáde ọkọ̀ wọlé kò ní jẹ́ ìpín wa. Àní ṣe kò ń gé aburú lágbára Ọlọ́run. Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ìgbà wo ló tó lè dohun ìtàn? Ọ̀tẹ̀ nílé, ọ̀tẹ̀ làjò, ọ̀tẹ̀ rèé o níbi gbogbo. Ọjọ́ wo lẹ̀dá yóò sinmi ogun? Ìgbà wo ló tó lè dohun ìtàn? Well, ẹ já pé àkíyèsí ìjọba àpapọ̀, àwọn ìjọba ìpínlẹ̀, àwọn lawmakers tí wọ́n fọkàn sí wípé ọrọ̀ ayé nìkan làwọn torí ẹ̀ ṣo lórí wa, ká pè wọ́n sí àkíyèsí pé odò ń gbọ́ máa dẹ́tẹ̀. Bí wọ́n bá ń wí fún wa pé ikú àtàrùn ní kó lọ níjọ́ tó bá gbọ́mọ ọba, ká má gbọ́ o pé ọ̀fọ̀ ṣẹ̀lú. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lápá ìlà oòrùn orílẹ̀-èdè yìí, ikú àwọn ọ̀dọ́ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday tá a bá máa pè ní Black Sunday ní Anambra, ó jẹ́ nǹkan tí ó bá àyàn lọ́kàn jẹ́ jọjọ. Ìpínlẹ̀ Anambra ń hóoru, ó gbóná janjan lọ́jọ́ Sunday ìjẹta, níbi tí àwọn ọ̀dọ́ kan tí wọ́n kàn ti déédéé bọ́ sáàrin ìlú máa dẹ́mi àwọn èèyàn légbodò. Géńdé 13 sí 16 ń lọ ṣubú lulẹ̀ tí wọ́n jọ́lọ̀ nípè. Wọn ò rò bẹ́ẹ̀, wọn ò múra rẹ̀ bẹ́ẹ̀, wọn ò retí ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ka méjì ńlọrọ̀ ń pa. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ń bára wọn jà, but àwọn èèyàn tí ń bẹ l'Anambra jẹ́ ká mọ̀ wípé kì í ṣèjọ ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ọ̀nà tí kinní ọ̀hún gbà wá kò jọ ti ìjà ọmọ ẹgbẹ́ òkùnkùn. Ìdí ni pé bọ́ bá jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn ló fẹ́ jà, ara wọn ni wọ́n máa ń bá jà. Kápẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn A, ọmọ ẹgbẹ́ òkùnkùn B ìní wọn kọlura wọn, ìbádùn sọ. Now, gẹ́gẹ́ bí ìròyìn tó jáde àti àwọn ẹ̀rí tí èmi ní lọ́wọ́ tí mo fi mọ̀ wípé kì í ṣe ìjọba ẹgbẹ́ òkùnkùn, ìròyìn tó jáde ni pé gẹ́gẹ́ bí ẹni tó tọ́rọ̀ yìí sojú ẹ̀ ṣe sọ, ó ní it was like a war zone. The gunmen came out of nowhere, shooting everywhere. People were running for their lives, screaming and crying. It was chaos. They kpai about eight persons in one location and drove to another close to Eke Nebo Market, where more people were kpaying. Okay o, wọ́n ní wọ́n wá nínú ọkọ̀ Lexus Jeep. Ó ní, "We are devastated. How can someone do this to us during our celebration? It's heartbreaking. We urge the government to take immediate action. We cannot continue to live in fear. We need peace and security." Okay o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra, àwọn náà confirm ìṣẹ̀lẹ̀ yìí. Gẹ́gẹ́ báwọn yìí sọ, wọ́n ní the command is aware of a suspected cult related clash today, 20th 10, 2024 in Nibo, Awka South Local Government Area, and the Commissioner of Police, CP Nage Obono Itan, have ordered immediate deployment of additional operatives to the area for necessary action. Preliminary report of the incident are still sketchy, as the command calls on the witnesses of this incident to volunteer information that will help to identify the perpetrators for possible arrest. Be assured that information sent in this regard shall be treated with utmost confidentiality. Wọ́n ní it is cult related activities. Now, ṣé lóòótọ́ ni pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni wọ́n ń ṣe fàǹfà? Now, kì í ṣe òótọ́. Ìdí ni pé ọjọ́ náà ni àwọn IPOB tí wọ́n ń béèrè fún Biafra, tàbí ká pè wọ́n ní pro Biafra, ni wọ́n ní àwọn fẹ́ launch armored cars wọn. So ìkéde ti lọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá di ọjọ́ Sunday o, kí kálukú ó fìdí mọ́lé o, kẹ́nikẹ́ni ó má jáde o. Now, èmi láwọn èèyàn ní Anambra tí wọ́n jẹ́ kó yé mi pé láti ọjọ́ Saturday ni wọ́n ti paná ìpínlẹ̀ Anambra, pé alẹ́ àná ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mú dé. Okay, now, kí wàá ní nǹkan tó ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin abiamọ tẹ́ ẹ láwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń sìnrú lọ́wọ́ ń bẹ̀, àwọn ọmọ tí wọ́n ń ṣe service lọ́wọ́ ń bẹ̀, àwọn corpers tó ń ṣe service lọ́wọ́ ń bẹ̀, ẹ kún fún àdúrà rẹpẹtẹ o, because wọ́n jẹ́ kó yé mi pé látìgbà tí àwọn ti débẹ̀, àwọn ò láǹfààní láti jáde. Inú ilé làwọn ń jókòó sí, inú ilé làwọn, àwọn ò tó bẹ́ẹ̀ láti jáde lọ sẹ́niwẹ̀ẹ́. Àkọ́kọ́ ni sit at home lọ́jọ́ Monday. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣàṣà lọ́jọ́ tí ìjínigbé, ìfẹ̀míṣòfò kì í wáyé, paropáro gbogbo ìlú ń dá. Láti fìdí ẹ̀ múlẹ̀ pé ìkéde ti wáyé síwájú àsìkò yìí, according to àwọn tí wọ́n kọlù yìí, àwọn ń ṣe festival lọ́wọ́. Festival ni wọ́n pè ní Onwa Asha Traditional Festival. So gbogbo àwọn ìlú ni wọ́n ń ṣàjọyọ̀. Wọ́n láwọn agbébọn ń kọ́kọ́ lọ sí restaurant kan, wọ́n kàn déédéé yìnbọn. Lẹ́yìn ẹ̀ ni wọ́n kó ń bẹ̀, ni wọ́n lọ síbi ojúde ibi tó dàbẹ̀ ni pé wọ́n ti ń ṣe nǹkan tán, tó déédéé sínú àbọ̀n bolẹ̀ ń bẹ̀. Tó bá já àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ni, ibùba wọn ni wọ́n ti lọ bára wọn, tàbí kí wọ́n pàdé láàrin ibì kan, kí kálukú ọjọ́ kàn dí kan máa wá dáná ogun fúnra wọn yá. Now, ẹ farabalẹ̀ láti gbọ́ fídíò ni, ṣùgbọ́n mi ò ní play ojú ẹni yẹn. Ẹ gbọ́ nǹkan tó sọ.
Now, please pay attention. Ya wụrụla ịbụ onye Igbo, ị na-anụ Igbo ọfụma, ị nọ na Abia Steeti, ị nọ n'Imo Steeti, Enugu Steeti, or Anambra Steeti, or Ebonyi Steeti, this announcement is for you. On 21 and 22 of October 2024, please, apụtakwala iro. Nọ inside your house with your family. Eji m aha Chineke na-arịọ. Ask me why. Because that day, Biafra warriors na launch their armored cars. Biafra warriors na launch their armored cars. That day bụ sit at home. And the same day, and ha launch Biafra flag, they will stand it. Now, Nigeria Army give york, which you guys know. Now, n'ọnụ ụlọ with your family, avoid the problem. Ile anya ya, ị ga-ehụ videos nọ here now. Ihe a bụ ihe na-abịa imenụ.
Katakata na-abịa ime nọ egwudukwa nsogbu do katakata na-abịa ime nọ. Help m share ya this video so that ntị na-anụbeghị ka ọ nụrụ ya. Please help me to save soul. God will bless you if you do this. Nsogbu do on 21 and 22. Nọ n'ụlọ gị, nọ n'ụlọ gị with your family. See, 21, 22, nọ n'ụlọ gị with your family. I am telling you now, nọ n'ụlọ gị with your family for peace to reign, because that day Biafra armored cars and their flag dey stand that day for your own good. Now, army Nigeria dey stand up.
Well, now ìkéde yìí ti jáde sẹ́yìn ní ìmúrasílẹ̀ ní ìkọlù tó wáyé lọ́jọ́ Sunday, 20 oṣù yìí. Òní lọ́jọ́ 22, àná lọ́jọ́ 21. Àná àtòní ń ló ní káwọn èèyàn fìdí mọ́lé torí pé Biafra Warrior wọ́n máa launch armour cars wọn, wọ́n dẹ̀ na flag Biafra sókè. Now, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n láwọn ń ṣèjọba lé wa lórí ò ní pé láwọn ìpínlẹ̀ márààrún yìí, Abia, Enugu, Anambra, Imo àti Ebonyi, does it mean páwọn people yìí lágbára ju ìjọba tí ń bẹ ń bẹ lọ? Ẹ má gbàgbé pé gbogbo àwọn ìpínlẹ̀ yìí láti láwọn gómìnà ń bẹ, láti láwọn security agents. Mélòó làwọn Biafra Warriors? Kí ló dé tágbára ìjọba ò fi ká wọn? Then dájẹ́ pé ìjọba ò lágbára nìyẹn. A jẹ́ pé Nàìjíríà ò gbọ́dọ̀ sakọ sórílẹ̀‐èdè míì pa fẹ́ bá wọn jagun, because internal war gan àríṣẹ́. Ẹ wo iye ọdún tá a ti ń bá Boko Haram jà. Ó ní special soldiers tí wọ́n wọ̀ ní mission nítorí Boko Haram nìkan báyìí látọdúnmọ́dún. For more than 10 years láti wà lórí ọ̀rọ̀ Boko Haram. Let us assume pórílẹ̀-èdè kan ló wá gbógun ti Nàìjíríà, tí bá ṣe máa yí róbóróbó náà ní àìmọye sọ́jà ló ti pàdánù ẹ̀mí wọn lẹ̀ Yíbò, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá. Kò sọ́lọ́pàá tó tó bẹ́ẹ̀ tí wọ́n bí da tí ó wọ uniform ńlẹ̀ Yíbò lónìí. Kò sọ́lọ́pàá tí wọ́n bí da tó bẹ́ẹ̀. Kò sí civil defence tí ó sakọsakọ, tí ó fẹ̀gẹ́ sásọ, tí ó gbé gánrùn, tí ó máa yí gbòòrò káàkiri nílẹ̀ tòní tọ́ mọ́. Bàbá ń parọ́ tanra wa lóko. Dẹ́ńtà wa làwọn ń ṣèjọba lé lórí. Ìgbésẹ̀ wo ni Bọ́lá Ahmed Tinubu ti gbé lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò? Wọ́n ní wọ́n ń bínú, wọ́n ń jà torí pé wọ́n fẹ́ kí wọ́n release Nnamdi Kanu, so àti pé àwọn fẹ́ na flag sókè. Á na flag sókè ṣe ń di tá ń pààyàn, ṣùgbọ́n tí wọ́n máa ń ṣe ni wípé wọ́n fi yẹn pàrokò láti dẹ́rù bá àwọn èèyàn, because inú ìlú tán ti pààyàn 16. Bí ẹ bá ní káwọn èèyàn fìdí mọ́lé, mi ò rò pé ẹ máa sọ lẹ́ẹ̀mejì tí kálukú fi fìdí mọ́lé. Wọ́n gbà wípé kébi ó pa àwọn kú mọ́lé, ó pè ju kíbọn ó pa wọn lọ níta. Now, ìjọba làwọn ń wá wọn, àwọn wẹ̀ tó lè fáwọn ní information nípa wọn. Ta ni ó fún ní information pa àwọn tó fi gáríta bójú? Wọn ò sí júlẹ̀, wọ́n fi nǹkan bójú, wọ́n wá nu jíìpù, wọ́n dàbọn bolẹ̀. Ẹni tí mọ́tò gbá sóò ní òmù nọ́mbà ṣébi tán ti ń yìnbọn, táwọn èèyàn ti ń sàsálà fún ẹ̀mí wọn ni wọ́n ti wojú ẹni tó yìnbọn. Ẹ ìyàwó tó yà ní ayé ẹ̀ nà mí ò ní dáa. Bí yàbá tó yà dáadáa mi, ẹ sáré pé mi ò sọ̀rọ̀ mọ́, ẹ sáré pé mi ò sọ nǹkan kan, bẹ́ẹ̀ kú ṣe ń ṣe tó náà, mi ò sọ nǹkan kan. So ni mo fi ní ẹ̀yin tẹ́ ẹ ní corper, Àwọn àgùnbánirọ̀ láwọn ìpínlẹ̀ wọ̀nyí, because kò yé mi o bíjọba Nàìjíríà ṣe ń ṣètò tiwọn tí wọ́n fi tún ti àwọn ọmọ ọlọ́mọ sẹ́nu kú, wọ́n ti àwọn ọmọ ọlọ́mọ sẹ́nu ìbẹ̀rù, sẹ́nu ìkáyàsókè lójoojúmọ́. Inú ilé ni wọ́n ń gbé, wọn ò tẹ́rù tí jáde nínú ìlú tó lọ́ba tó níjòyè, tá a ní president, tá a ní governors, tá a láwọn lawmakers. Ìbéèrè mi ni pé àwọn senator tó wá láti South East, House of Rep members tó wá láti South East, àwọn gómìnà tó wá láti South East, ìpàdé wo ni wọ́n ṣe lórí ọ̀rọ̀ àwọn IPOB tí ń pa kúkúrú, tí ń pa gígùn, tí ń dẹ̀mí àwọn èèyàn légbodò, tó dá ìbẹ̀rù bojo sáàrin ìlú wọ̀nyí? Because asatana síta tó mú ń bẹ l'Anambra, ó wà lẹ́nugu, ó wà ní Imo. Lánàá òde yìí, every blessed Monday ni wọ́n ń collapse economy wọn. Ìyẹn ti ń túmọ̀ sí pé àwọn tó ń ṣe nǹkan yìí lágbára jùjọba lọ. Àkọ́kọ́ nìyẹn, tàbí kíjọba àpínlẹ̀ wọn kí wọ́n ní interest nínú nǹkan tí wọ́n ń ṣe, because ó lè lé ní sílẹ̀kùn fún tìta. Bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣe nǹkan tẹ́ ẹ̀ dá lọ́wọ́ kọ́, tẹ́ ẹ̀ gbégbèsè láti dá lọ́wọ́ kọ́, ó túmọ̀ sí pé ẹ nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe nìyẹn. So like I said, ẹ̀ẹ̀mélòó nípàdé ti wáyé lórí ọ̀rọ̀ IPOB, lórí ọ̀rọ̀ Biafra láwọn ìpínlẹ̀ ilẹ̀ Yíbò? Ìpàdé kí lẹ ṣe lórí ẹ̀? Gómìnà márààrún, kí lẹ jọ sọ? Ọ̀nà wo lẹ fi rò pé ẹ pẹ̀tù sí i tàbí ẹ dá wọn lẹ́kun? Ọ̀nà méjì péré náà ló pín sí. Ìsídà kẹ́ẹ̀ṣe ní fire for fire, tàbí ká pẹ̀tù sí i, ká pè wọ́n jókòó yí tábìlì po. N tó yé mi ni wípé ohun tí wọ́n ń béèrè fún ò lè bọ́ sí i. Bíbèrè fún release Nnamdi Kanu, bí ìgbà téèyàn yín àgbàdo sẹ́yìn gbà ni, because Kanu ṣẹ̀ sófin ìlú ńlọ́jẹ́ kó wà lọ́dọ̀ àwọn tó wà. So bíbèrè fún release ẹnìkan, ṣé ká pẹ̀tọ́ wọn ni? Ó lè jẹ́tọ̀ wọn, ṣùgbọ́n dídomi àlàáfíà ìlú rú lọ́kàn tèmi, bí ìgbà tó jẹ́ pé ara wọn náà ni wọ́n sì ń ṣe ni o, because àwọn tí wọ́n pa lọ́jọ́ Sunday yìí, wọ́n ìsọmọ Yorùbá, wọn ọ̀dẹ̀gbélẹ̀ Yorùbá, wọn ìdè Haúsá, wọn ìṣe Fúlàní, ọmọ ìlú wọn náà ni wọ́n dẹ̀mí wọn légbodò. Àwọn ọ̀dọ́ ìlú wọn náà ni wọ́n ń pa káàkiri. Bí wọ́n bá lọ dọjà rú, ọjà ìlú wọn ni wọ́n dàrú. Wọ́n bá dẹ̀mí èèyàn légbodò, ẹ̀mí àwọn èèyàn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n dá légbodò. Àbíjọba bá fẹ́ ṣe dáa, bá bá fẹ́ kó sọ́jà lọ bí, ọmọ ìlú wọn náà ni kí wọ́n kó lọ bẹ̀. Bí wọ́n bá fẹ́ kọ́ ọlọ́pàá lọ bẹ̀, ọmọ ìlú wọn ni kí wọ́n kó lọ bẹ̀. Civil defence, ọmọ ìlú wọn ni kí wọ́n kó lọ bẹ̀. Bí wọ́n bá fẹ́ kó àwọn NYSC lọ síbẹ̀, àwọn àgùnbánirọ̀, àwọn tó fẹ́ serve, ọmọ ìlú wọn náà ni kí wọ́n jẹ́ kán serve ńbẹ̀. So gbogbo ẹ̀ ó lè jẹ́ àpẹ̀mọ́nù làṣẹ nù làṣà, gbogbo ẹ̀ ó lè jẹ́ àyànwálé tí ń lùlù tà, iṣẹ́ ìrandíran rẹ̀ lọ jára mọ́. Adésínà tí ń ṣe gitmánù, ó gbèsè àmútọ̀runwá rẹ̀ lárugẹ ni. Ọmọ wọ́dà tó ṣẹ̀ tí wọ́n sọ sẹ́wọ̀n, àyíká lé bá bẹ́ẹ̀ lọ́wà. Ká jẹ́ wípé àwọn náà ni wọ́n ń dẹ́mi ara wọn légbodò nínú ìlú ara wọn, àìnísinmi lọ́dọ̀ wọn ni. Ògúntìkì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀, ìbànújẹ́ nìkan ò túlù ú. Nǹkan pàtàkì tó gbé mi wá láti wá sọ̀rọ̀ nípa rẹ̀, I swear to Almighty God, not because of the indigene of either Anambra Imo, Enugu, Ebonyi or Abia State. But because of the NYSC course, the students that are doing their service, àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ti jáde ilé ẹ̀kọ́, tí wọ́n wá ń sìnrú, tí wọ́n ń sinlẹ̀ bàbá wọn, tí wọ́n iṣọ́ ọmọ bẹ̀, tí wọ́n pín lọ síbẹ̀, àwọn yẹn náà ní concern tèmi. Bí ìgbà tá a mọ̀ọ́mọ̀ fi àwọn ẹni ẹlẹ́ni sínú ewu ni. Àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn lókè ọ̀yá ń jò ní, àwọn òbí wọn, àwọn ẹbí wọn ti kéyẹ̀yẹ́, wọn ti dákẹ́. Ojoojúmọ́ ni yóò máa rán wọn bí ojú ojú. Àbẹ́ni ọlọ́mọ tọ́lọ sìnrú tí wọ́n gbé pósí ẹ̀ wálé, nbi tí wọ́n sin sí, bọ́n bá ti ń kọjá ń bẹ̀, wọ́n mọ̀ rántí. Njọ́kọjọ́ tán bá ti rí kọ́pà tó wọṣọ kọ́pà sọ́rùn ni wọ́n mọ̀ rántí ọmọ tiwọn náà. Kò tí ì yé mi reason and purpose tá a fi lè jẹ́ kọ́ mọ Haúsá ó serve nílẹ̀ Haúsá, kí Ìgbò serve nílẹ̀ Ìgbò, kí Yorùbá ó serve nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan tí ò work tá à ń fagídí ṣe. Nigeria is never a nation. A kàn attach ẹ̀ mọ́ra wọn, a kàn join ẹ̀ papọ̀ ni pẹ̀lágídí. So ó ní wípé gbogbo àwa tá a láwọn ọmọ tí wọ́n ń sìn lúùlù ń bẹ̀, ẹjá máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Inú ìbẹ̀rù pátápátá wọn wà, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè mẹ́kọ̀, wọn ò lè ṣe anything, wọn ò lè jáde. Pé èèyàn fẹ́ lọ rata tí ó fi ṣe núdù gan, ìbẹ̀rù ni fún wọn. Irú ilé ayé wa nù. Àwọn ọ̀jọ̀gbọ́n ní kíní tó àlàáfíà, kò sí nǹkan tó tó àlàáfíà. Àwọn pro Biafra, I don't blame them o. They might be asking for their right, but at least government of the day must make bold steps, starting from the president, the governors in those states, and the lawmakers in the National Assembly and in the state assemblies. They have to do something. Will they just be looking at them, be watching them, causing chaos everywhere, every day, causing fears, intimidate people, buying people every day at their will? Èmi nígbàgbọ́ wípé ó yẹ kíjọba wá nǹkan ṣe sí o. Well, kí n tó padà wọ̀ ẹ́ fún mi ìṣẹ́jú 2. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mọ́ bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, Gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ní MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182.
231 1480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀yà àwòrán máa làkúlà sọ̀rọ̀ ọ̀nà nìkan ọ̀nà nìkan gbogbo owó gorí ìrókò wọn pariwo ajé tuntun. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ gbẹ́gbẹ́ pé lọ́wọ́ lẹ́nu iṣẹ́ òfẹ́ máa rí tajé ṣe kó o sọ̀rọ̀ kó o bóde pàdé ìṣègùn ìtàn lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìn ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́dún rẹ̀ bì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní December ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ̀ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfihàn ẹ̀wá gbọ́ o. Ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀-èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, á máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa dùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wálé gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ní gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì dé ní òyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Èyí tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè pèsè ilé iṣẹ́ wa láti máa book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bola Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @OEA_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan lóhùn, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èyí ṣe.
Well, what else can I say than let's be prayerful. Let's keep praying for our children in the southeast. They need our prayer. And yóò jẹ́ nǹkan tí yóò dùn mọ́ wa tíjọba bá lè ṣe àyípadà pínpín àwọn àgùnbánirọ̀ káàkiri, ká gbé ọmọ láti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ sí Maiduguri níbi tí ò ti lẹ́bí, tí ò ti lára. Ayé àtijọ́ ló ti dùn, kò dùn mọ́ láyè sìn. Ayé àtijọ́ yẹn, anywhere àtàn bá ti rágùnbánirọ̀, wọ́n máa ń ṣùgbà wọn, tọ́jú wọn, take care wọn. Kì í ṣe pé ká gbé ọmọ láti ibì kan lọ síbi tí ò ti mọ èèyàn kankan, níbi tí ò ti sí facilities fún wọn, tí ò ti sí security fún wọn. Wọ́n ẹ̀sẹ̀ gbalé ń bẹ̀, kò síṣẹ́ tán fẹ́ ṣe níbi tẹ́ gbé wọn lọ tí ò sí níbi tí wọ́n ti kúrò, tí ò sí ní convenient area wọn, tí ò sí ní comfort zone wọn. Wọ́n ìta fi ń convenient ara wọn necessarily. Kò sí nǹkan tá a fẹ́ kọ́ lẹ̀ Yíbò, kò sí nǹkan tá a fẹ́ kọ́ lẹ̀ Haúsá, kò sí nǹkan tá Haúsá fẹ́ kọ́ lẹ̀ Yorùbá. Àti ní kọ́tsọ̀ wa kálukú lọ́tọ̀ọ̀tọ̀. Tá a bá pàdé níbi iṣẹ́, àmọ́ kíra wa. Tá a bá pàdé níléèwé, àmọ́ kíra wa. Tá a bá pàdé ní camp, ká mọ́ kíra wa. Ilé tó jà jù ní àlàáfíà. Kò sí òbí tó rán ọmọ níléèwé, tọmọ ṣe tí tọmọ kàwé já, tọmọ wá ń sinlẹ̀ bàbá rẹ̀ tí ó wàá gbàdúrà kírú ọmọ bẹ́ẹ̀ ó já láìsí. Kò sóbi tó máa gbàdúrà rú ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́yìn tí ẹ wà nípò ìjọba náà bímọ, tá a dẹ̀ mọ̀ pé bímọ, ṣùgbọ́n tọmọ yín ò sí nírúpò báyìí, òkè òkun wọn ti ń kàwé, wọ́n kàwé tán, òkè òkun wọn wà. Àwọn ọmọ tí yín ò ní di service. I can state that categorically. Àwọn ọmọ yín ò ní di service o, because àbọ̀mọ yín pàdé níbì kankan pé wọ́n ń serve lọ́wọ́. Picture wọn ò bá mọ fly around káàkiri pé ọmọ governor, ọmọ Sòlúdò lélẹ́yìí, ọmọ kìnnì kan lélẹ́yìí, mi tó ti ń serve lélẹ́yìí. Ẹ ti believe pé àwọn ò ní di service, kán lọ kàwé lókè òkun, kó jókòó sókè òkun, kán máa jáyé ń bẹ̀. Ọmọ ọlọ́mọ là á fìpá jí, ọmọ ọlọ́mọ nìkan là á ránṣẹ́ dé tòrutòru.
So yóò dáa o bíjọba bá lè ṣe bẹ́ẹ̀ tán, bá lè gbìyànjú láti ràn wá lọ́wọ́ o. Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, ọ̀tán lẹ́nu ó kò kún àgbà o. Ọ̀rọ̀ àgbàre o látẹnu ọmọdé o. Bí ó sì ta eégún, yóò ta èyí kókóró. Bí ó bá ṣe lálọ, yóò ṣe lábọ̀ o. Ẹ má gbàgbé FM radio project mi. Ẹ bá fẹ́ bá mi dá ṣe, já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV. Ọ̀nà Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ mọ́ ń dágbére tí kúkọ́ tàrùn kọ́ á tún láǹfààní àti tó pàdé. Ó dàbọ̀.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.